7555.
Record ẹ sọ́dọ̀ ẹ.
Ọ̀yá, ẹ jẹ́ kó máa pa mí bẹ́ẹ̀
bá ṣe tán, màá lè gbà.
Ọ̀yá, ẹ hello, bàbá.
Hello, sir.
A kú ojúmọ́, sir.
Adágún ẹ.
Yes, sir, rọra sir.
Yes, sir.
Èmi máa ń follow program yín ní YouTube dáadáa.
Tó tí mo sọ nìyẹn tó.
Mo wá gbọ́ lọ́jọ́ kan tẹ́nìkan pa ìtàn Gani Adams. But ẹni yẹn ò pa dáadáa, kò dẹ̀ pa délẹ̀. So èmi wá fẹ́ kọ́ commander tó wà lọ́dọ̀ mi ń sìn. Mo wá pàtàkì yẹn fún délẹ̀. Ohun tó dé kó pè yín nìyẹn.
Ok.
Gani Adams, Fúlàní ni. Adams lórúkọ bàbá yìí.
Irọ́ o, Fúlàní kẹ̀. Ọmọ àbúrò mà ní.
Ẹ jẹ́ kí n sọ fún yín kẹ́ ẹ gbọ́. Bàbá tó bí bàbá rẹ̀, darandaran ni. Ó máa ń da ẹran wá tà ní Ondo State. Ó wá ń da ẹran, ó ń dà bọ̀. Ó wá rí ẹran ẹlẹ́ran lọ́nà, ó dà mọ́ tiẹ̀. Àwọn táwọn tó ní ẹran wá ń bẹ̀rẹ̀ sí ń wá ẹran kiri. So wọ́n wá béèrè pé ta ni darandaran tó ti kọjá ní èní. Wọ́n wá sọ fún pé bàbá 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 Gani Adams tó kọjá. Wọ́n náà jẹ́ pé òun nìkan ló kọjá, wọ́n náà jẹ́ pé òun ló jẹ́ àwọn nìyẹn. Pé tí bá ti ń bọ̀, àwọn ó pa síbẹ̀ yẹn nìkan ní kó máa bọ̀. But darandaran mi wá ń bọ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ darandaran yẹn pé, wọ́n wá sọ fún darandaran yẹn pé ẹ̀rí kan tẹ́ni báyìí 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 ṣe. Darandaran yẹn ló wá rí bàbá bàbá rẹ̀ tó wá sọ fún pé wọ́n ti ń dòdò lọ́nà, wọn ó pa o. Ó wá padà sí Arigidi. Gbà tó wá padà sí Arigidi, so bó ti wá dé Arigidi, so ó wá lọ bá ọba Arigidi pé òun ò fẹ́ lọ mọ́, òun fẹ́ máa gbé níbẹ̀, kí ọba ó gbà láyè kó máa pa kókó fún ẹṣin rẹ̀, kó máa tọ́jú ẹṣin rẹ̀. Ọba wa gbà láàyè, àti tó mọ̀ nípa nǹkan ọ̀sìn ẹran sísìn, ó wá gbà láàyè. Ibẹ̀ ló ti fẹ́yàwó tó ti bí bàbá tó bí Gani Adams. So ibẹ̀ lábẹ́ bàbá tó bí Gani Adams sí lọ́nà fi fẹ́yàwó tó fi fẹ́yà Gani Adams, tó fi bí Gani Adams. Èyí ń dúró báyẹn. Tẹ́ ẹ rí Ààrẹ Ọ̀nà Kakanfò tí Gani Adams ń jẹ, Fúlàní ló fi jẹ́ òkè sí Yorùbá o. Àtíkù òun ló gbé owó sílẹ̀ fún Aláàfin Ọ̀yọ́ tó ní ká máa fi Gani Adams sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n fi máa kan ní Ògbóhùn, ọmọ Ondo State ní ọba alẹ́ l'Ondo State, Àkúrẹ́, sẹ́ẹ̀tì Àkúrẹ́ ni. Òun náà fẹ́ lù lọ́wọ́ fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti náwó gan ní pálásì ọba kí Àtíkù tó come out pé Gani Adams làwọn fẹ́ kó tó gbowó lẹ̀ fún wa Aláàfin. Tó ẹ wá ní kó fèsì Fúlàní, báwo ló fẹ́ fèsì ẹ̀? Hello.
Mo gbọ́ yín.
Báwo ló fẹ́ fèsì Fúlàní? Fúlàní Gani Adams o, Fúlàní ló sì fi Gani Adams ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Bó ṣe jẹ́ mo sọ fún yín yẹn.
Ó dáa. Bọ́sà. Bàbá yìí, ayé máa ń bàjẹ́, kò ní gbà fún láláì.
Lára àwọn tẹ́ ń gbọ́ tó ń ṣèpè fún, lára àwọn tó ti gbé, tó ti kó yígbó, tó ti pa sáyé, lára àwọn tó ti fàyè wọn ṣe ń tí ọ̀dà. Gbogbo eléyìí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ sí ń takò Ọlọ́run lára Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ọlọ́run wá sọ wípé gbogbo ohun tí Gani ṣe ní ìkọ̀kọ̀, àṣírí ẹ̀ tó àkókò láti tú síta. Mo ṣọ́ọ̀tì àwọn kìíní yẹn ní ìwó pọ̀ o. Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ sà o. Hello sà, ẹ káàárọ̀ bàbá mi, ṣé àlàáfíà lẹ wà sà? Mo wà lórí live show náà. Ìtàn tẹ́ ẹ sọ fún mi lánàá yẹn, mo fẹ́ kẹ́ ẹ sọ kọ́ ọmọ Yorùbá ó gbọ́. Ẹ ṣé bóò lẹ ṣe mọ Gani? Kí lẹ lè sọ nípa Gani Adams?
Ọ̀rọ̀ Gani Adams, àwọn náà jẹ́ lára àwọn kan tí a jẹ́ member rẹ̀ tẹ́lẹ̀. Èmi jẹ́ lára member rẹ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ mo sì jẹ́ ọmọ Ṣómólú Local Government ní under Abdulrasaq Arógundádé.
Ní ọ̀dà Abdulrasaq Arógundádé tó wà ní New Era now, gẹ́gẹ́ ní New Era now.
Tó wà nínú Era now.
Ẹ kà síwájú.
Ẹ ṣeun bàbá. Ṣe rí Gani nípa ìjà Ọ̀wọ̀ tí bàbá yẹn ṣàlàyé fún yín níjẹta.
Ẹ jẹ́ kọ́kọ́ béèrè kankan lọ́wọ́ yín sà, ṣé lóòótọ́ ni Gani ò lè yìnbọn?
Gani ò lè yìnbọn.
Ó yá, ẹ bẹ̀rẹ̀.
Gani ọmọ bíi tí trigger wà.
Olórí ogun ilẹ̀ Yorùbá mà lẹ́ ń sọ̀rọ̀ sí i.
Nínú iṣẹ́ ológun, wọn kì í nà ọ̀pá sí ìpè gbà báyìí, wọ́n máa jù sí ẹni. O sì gbọ́dọ̀ hàn. Ẹ lè ju ọ̀pá sí Gani kó hàn. Ṣé wáyé níbi ìjà Ọ̀wọ̀ yẹn? Ọjọ́ yẹn a lọ sí Èkó Bọ́lágì àti kókó wà ní Adamasingba Stadium, ó dàbí nìbàdàn. So bàtà kúrò ní Adamasingba, it was ayé Ọbásanjọ́ ni o. Bàtà kúrò ní Adamasingba la fi ń lọ sọ́wọ́. Àwọn bàbá ló ń fẹ́ dé Arigidi Àkókó.
Kí lẹ fẹ́ lọ ṣe lọ́wọ́ tẹ́lẹ̀?
Ẹ Ọlọ́run fẹ́ lọ.
Ah, network. Hello sir.
Hello.
Kí lẹ lọ ṣe lọ́wọ́?
À ń lọ Arigidi Àkókó la fi gba Ọ̀wọ̀ kọjá. Ilé epo tó wà nítòsí Palace ọba Ọ̀wọ̀ yẹn láti epo. Ìgbà yẹn wọ́n ń ja ìjà wọn, ìyá ọlọ́ba dé ní Ọ̀wọ̀. So bá a ṣe yá sí wọn láàrin nìyẹn. Àwọn palace boys níwájú, àwọn sójà lẹ́yìn, wọ́n fọwọ́ sáàrin. So ìjájọ́ yẹn very very brutal, ó lágbára gan. Lóòótọ́ àtòdodo, tí ó bá sí pé Abdulrasaq Arógundádé, Adé big fish, Bùdámọ̀sù Létígbò, Gódógbó Ọ̀tẹ́fà, wọ́n pọ̀ o lára àwọn tó jẹ́ security Gani. Àwọn tó gbé Gani escape ń jẹ́ ẹni àwọn tí mò ń dárúkọ yẹn. Tí ò bá sí àwọn yẹn, wọ́n ti gbàgbé Gani.
Ó dàbí pé ẹni Gani ń sùn.